Amos Robert. That is Oh! That is the goal! That is the goal! The goal has start.
Nínú ìfẹsẹ̀wọnsẹ̀ eré bọ́ọ̀lù ẹlẹ́sẹ̀, ẹgbẹ́ agbábọ́ọ̀lù agbófinró ìlú Nàìjíríà ẹ̀ka ìpínlẹ̀ Ògùn ṣẹ́gun ẹgbẹ́ agbábọ́ọ̀lù agùnbánirọ̀ NYSC pẹ̀lú góòlù 5-1 láti gba àmì ẹ̀yẹ wúrà, nígbà tí ẹgbẹ́ NYSC gba àmì ẹ̀yẹ fàdákà. Nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ipò kẹta, ẹgbẹ́ NSCDC ṣẹ́gun ẹgbẹ́ ọmọ ogun Nàìjíríà pẹ̀lú góòlù kan ṣoṣo láti gba àmì idẹ. Àwọn olùṣètò àti àwọn alákòóso mìíràn sọ pé ìdíje náà wáyé láti jẹ́ kí àjọṣe láàárín ọ̀pọ̀lọpọ̀ àwọn àjọ amójútó ààbò ní ìpínlẹ̀ náà gúnrégé sí i láti lè borí ogun tó lòdì sí lílò àti gbígbé òògùn olóró. Àwọn tó gbégbá orókè lọ sílé pẹ̀lú onírúurú ẹ̀bùn àti àwọn àmì ẹ̀yẹ. Àkórí Ọjọ́ Àgbáyé tó Lòdì sí Ìlò àti Gbígbé Òògùn Olóró ti ọdún 2025 ní "Ẹ̀rí tó Dájú Wà: Dáwọ́ sí Ìdáàbòbò". Ní ìlú Abẹ́òkúta, Fẹ́mi Adams ló ń jábọ̀ ìròyìn.